Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agbo amúlùdùn Ní Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ ròyẹ́.
A padà dé lára ọ̀tún ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó lé kéka Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Kán lè máa rí ni o, mo fẹ́ fakọ wọlé ni o, àbí kò dáa ni. Adúpẹ́, adúpẹ́ ọpẹ́ òkun. Ọlọ́run ọba mi ló tún fún wa lórí ọ̀fẹ́ yìí, kò sẹ́lòmíì tó lè ṣe o, Ọlọ́run ni. Bí dókítà ṣe ń síráìkì, táwọn ASUU ń síráìkì, tí gbogbo ẹ̀yà ń síráìkì, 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 tí wọ́n jí gbágbé jáwó gbé, àwa tún rèé lónìí báyìí.
Àwọn ajínigbé tún ń ṣe tiwọn, àwọn adigunjalè náà
wọ́n ń ṣe tiwọn, síbẹ̀síbẹ̀ àwa rẹ̀ Ọlọ́run dá wa sí. Adúpẹ́dúpẹ́, àyìn Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ sì wà nílé náà, adúpẹ́ fọlọ́run lórí ayé yín, torí bọ́lọ́run ọba pa yín mọ́, kò sí ní tẹ́ ẹ lè ṣe, ẹ lè wò wá bẹ́ẹ̀ bá sì sí bẹ́ẹ̀.
Kí làwọn ṣe ń bí?
A lè sí àyín. Ọpẹ́ ní fọlọ́run.
Ọlọ́run ṣeun.
Ọpẹ́ ní fọlọ́run. Àrò àròjinlẹ̀ lórí ayé wa, ìbí yìí láàánú bá wa dé. Àròjinlẹ̀ tá a sì ròyìn àsọpẹ́ Ọlọ́run ọba, ẹ ṣé o.
Bẹ́ẹ̀ dàbá tẹ̀ láròjinlẹ̀ yóò lè sọ pé Ọlọ́run ṣe.
Yóò lè mọ tọ́lọ́run ṣe o. Yóò tẹ̀lé sọ pé tó bàbá mi, ẹ ṣé níbi tí ẹ bá mi dé, ẹ ṣé níbi tí ẹ bá mi dé. Ẹ já bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, bíṣọ̀bù apẹ́ni ẹnìkan ìpẹ́ṣẹ́.
Ẹnìkan ìpẹ́ṣẹ́. Yorùbá sì bọ̀, wọ́n ní adébíṣẹ́ má ṣe, àgbà ọ̀lẹ ni. Àgbẹ̀ tó kọ́kọ́ tó kàdá, tó wá débi oko tó yẹ kó bẹ̀rẹ̀ oko, tí wọ́n ń wòran, nǹkan míì ti ṣẹlẹ̀.
tó wá ń wòran, Ọ̀yọ́ yóò tiẹ̀ wà.
Àyà kò tẹ̀lé sílẹ̀ yọ̀.
Kò lè sílẹ̀ yọ̀.
Kò lè sílẹ̀, kò sọ̀lẹ̀ lọ́yọ̀ mọ́. Kò sọ̀lẹ̀ lọ́yọ̀. Ṣé rí àwọn tó bá wà ní Ọ̀yọ́ òǹgàn, àwọn ní èyí sọ̀lẹ̀ jù, torí Yorùbá ní ọmọ tí ò níyà kì í dégbò ẹ̀yìn. Ìwọ worú Stephen Adéwálé báyìí nísìn, ó rí i pé Ọ̀yọ́ òun ló wà, ó ń ṣe iṣẹ́ kára, kódà ẹ̀gbọ́n ò kì í sùn.
Wọ́n ì sùn.
Kí ẹ ní kíni, ó rí i pé wọn ò sanra Wọn ò rí i pé wọn ò sanra ni, wọn ò lè sanra.
láì ṣe kerosene.
Irú wọn ìgbésẹ̀ ìyàwó wọn yọ ń bọ̀ yẹ pàtọ́sán àtòrí ìwé kíkà.
Iṣẹ́ ni àti ìwé.
Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀lọpọ̀ bí irú Daniel báyìí nísìn, èyí rò pé bóyá kì í jẹun ni, ó lè jẹ lé.
Oúnjẹ
That Daniel can eat the whole house.
You can eat anything.
Síbẹ̀síbẹ̀ kò lè sanra. Ìwé náà ni.
Ìwé ni o.
Nínú ìwé ìròyìn Punch, àbíkọ́lá ẹ̀sẹ̀ àná àti àṣẹ àbí àdáni àlè kọ́ ara wa, àwọn ọ̀pọ̀ ilé Àlè wá kú.
àlè wá kú. Bẹ́ẹ̀ ni.
Kì í sì di òye ilé bàbá ẹ̀.
Ẹ
ẹ má wọlé ẹ fòye ilé dáàbì wálé, àjẹ ti di ilé mọ́mí. Nínú ìwé ìròyìn Punch kejì, àṣẹ tíjọba pa wípé kò síṣẹ́, kò sí owó oṣù tí wọ́n pa fáwọn dókítà, ó ń kan wọ́n lóminú o, torí ìjọba ló pàṣẹ tó sọ fún olórí àwọn dókítà gbogbo láwọn ilé ìwòsàn Lórílẹ̀‐èdè Nàìjíríà pé tó kí wọ́n lọ open attendance, ìyẹn ni pé ìwé ìfowókọ́lẹ̀, pé ẹni tí ó bá ti wá bí iṣẹ́ kò sówó fún un.
lórílẹ̀‐èdè Nàìjíríà. kò
Ìbéèrè tèmi ni pé ṣé àwọn ìjọba wa ṣáwọn ò gbowó oṣù?
Wọ́n lọ bí iṣẹ́ o, wọ́n lọ bí iṣẹ́ o.
Àwọn ìjọba wa, ṣé àláwáǹsì tí wọ́n ń dín?
Níbo? Kò já létí.
Àwọn ìjọba wa, ṣé àwọn ohun tó yẹ kí wọ́n ó gbà wọn ò gbà á?
Tó já àjẹmọ́nú wọn.
Tó jàjẹ́ mọ́nú wọn. Ẹ̀yin tẹ́ ń pàṣẹ kò síṣẹ́, kò sí owó yìí, ṣé tẹ́yìn bá ṣiṣẹ́ oṣù 3 tí wọ́n fún yín lówó yín, ṣe é tẹ̀ wájú?
Báwo náà ṣe máa
Bó o ní ó ti rí? Yorùbá ní ẹjẹ́ àfiná jóra wa wò ká tó fi jọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni, á mọ bó ṣe rí lára.
Ká lè mọ bó ṣe rí lára.
Ẹ ń bá fi iná dánra wò yóò mọ ohun tí ń bẹnu ọ̀run àpáàdì, bó tiẹ̀ jẹ́ pàwọ̀ ò ní lọ bẹ̀ tó a lè fi iná dánra wa wò.
Àwọn ò tiẹ̀ ní débẹ̀.
Ẹ má wulẹ̀ wọrí, iṣẹ́ wa iṣẹ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò kọ́kọ́rọ́ ìjọba Kọ́kọ́rọ́ ìjọba ọ̀run
Ó máa dúró ni. Tó bá la iná kọjá gan, yóò dúró.
Yóò tún dúró níbi tí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ dé. So ẹ jẹ́ á wò dáadáa péjú, tó bá jẹ́ pé wọ̀ náà ni, ṣó o lè gbà? Tó bá jẹ́ pé mi ni, ṣé mo lè gbà? Àwọn dókítà yìí ni wọ́n ń gba ẹ̀mí wàhálà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀, àwọn olùwòsàn.
Ìjọba, àwọn lólùwòsàn. Eléyìí tí a fi máa dúnkokò mọ́ wọn. Àwọn ní èmi wò pé dókítà lórílẹ̀, àwọn ní wọ́n lẹ́tọ̀ọ́ àti dúnkokò mọ́ wọn. Torí Ìlera lọ́rọ̀.
Ìlera màá lọ́rọ̀.
Èmi ò sọ pé bóyá à ń gbè lẹ́yìn wọn o. Àmọ́ tó bá jẹ́ pé torí ẹ̀tọ́ wọn yìí ni à ń jà fún àbá Tó sì tọ̀nà.
tó sì tọ̀nà. Kò sí tó burú bẹ́ẹ̀.
Kò sí tó burú bẹ́ẹ̀. Bá bíjọba ò bá tiẹ̀ wá ní ká sọ pé tó àwọn ò péjọba o, kò sówó yẹn ń ta o, kò sí kinní kan, ẹ pè wọ́n jókòó ni, ẹ wàhálà ayé wọn yékéyéké, ẹ sì jẹ́ ó hàn sójú àwọn náà pé kì í ṣe pé àfẹ́ san o, owó yìí ni ò sí o.
Àmọ́ bó ti
Àmọ́ kò sẹ́nìkan bó jẹ́rú àwa yìí náà ni tí ó máa wò ó wípé ìwọ lọ gbà mí síṣẹ́, òun jẹun àárọ̀, òun jẹ tọ̀sán, òun jẹ talẹ́, kódà tó ń jẹ tòru, ìyàwó rẹ̀ ń lọ ọgbá, ń lọ àwo, ẹ̀ ń gun mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, ẹ̀ ń
Àwọn ọmọ sí òkè ọya, wọ́n lọ gbogbo ẹ̀.
Àwọn ọmọ ń lọ òkè ọya, wọ́n ń padà. Èmi wá ṣiṣẹ́, àwọn àjẹmọ́nú ẹ̀tọ́ tó wá yẹ kí n gbà nígbà tóṣù bá parí, àwọn tó yẹ ká ti gbà bíi on the 25, 26, ó tẹ̀ wá pẹ́ jù 27, ẹ̀ tíjọba wa kọ̀, tí wọ́n wá kọ̀ tó ò ṣe é, ṣe mọ̀ pé kò sẹ́ni tí ó jẹ́ yóò máa kò ní dùn nínú ẹ̀.
On the 20th
Ìjọba, ẹ dákun, mo fọlọ́run ọba bẹ̀ yín.
Sí orí yá ń bẹ̀.
Kò ní sí kóríyá, kò ní sí kóríyá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Kaftan Television, ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá wa Adébáyọ̀. Kọ́lọ́run ọ̀dàkùn kó máa bá ń kẹ́ bàbá.
Àmín, kọ́lọ́run lọ́rọ̀ ẹ̀mí wọn.
Kọ́lọ́run lọ́rọ̀ ẹ̀mí wọn. Bí àwọn ọ̀hún bá déjọba, ẹ mọ̀ pé nǹkan ńlá ni. Ẹ dákun, abẹ̀yìn, abẹ̀yìn.
Abẹ̀bẹ̀ ni àpàṣẹ o.
Ìjọba àpàṣẹ àtàṣẹ pa. Ẹ rí i pé a pẹ́ lórí ìròyìn yìí torí pé ó kàn wá.
Ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ó kan aráàlú. Ní tó bá sì ti kan aráàlú, òun ni wàhálà tí a.
Tó bá dé bójú ti dé bá gbogbo ara.
Gbogbo ara ló dé bá.
Ó dé bẹ́sẹ̀. Ó dé bá mú gan.
Oyè tó kan aráàwò.
Ó ń bá àkàrẹ̀ dẹ̀.
Ó tiẹ̀ ti kan aráàlú already.
Ọlọ́run ṣàánú wa.
Ẹ dákun.
Ẹ jọ̀ọ́.
Abẹ̀yìn. Ohun tó sì ṣàkànnàmàgbò tó yẹ dẹ́kun ẹ̀rínrín, bó bá ṣe gúnugún yóò wo nkòkò mórí ẹyin, kówé òun kó máa jẹ́ tẹ̀yìn ìjọba wa, ẹ̀yin àgbààgbà tó tó ṣe bí òwe nìṣó ńlẹ̀ péjú.
Lójú ìròyìn Kaftan Post, àkọsílẹ̀ sọ pé ìjọba ààrẹ Muhammadu Buhari ti ná owó tó lé ní tírílíọ̀nù 5 náírà lórí ètò ààbò láti ìgbà tó ti gorí àlééfà lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2015. Àmọ́ pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ náà,
pẹ̀lú owó tí bàbá wa
ètò ààbò wa mẹ́hẹ.
Ẹ̀jẹ̀ wa wò, ṣé ìjọba àpapọ̀ wa gbìyànjú àbí wọn gbìyànjú? Ṣé tírílíọ̀nù 5 náírà jọjọ ó jọmọdé owó? 5 trillion naira, àsọ̀rọ̀ thousand, àsọ̀rọ̀ billion, à ń sọ̀rọ̀ trillions of naira.
àsọ̀rọ̀ mílíọ̀nù,
Ṣé ẹ mọye mílíọ̀nù tó mú tó make 1 billion? That is 999, 1,000 million, òun ni 1 billion.
1 billion.
That is 1,000 billion ni 1 trillion. Ẹ wá wòye trillion tíjọba ti ná.
Márùn-ún.
Márùn.
Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ sì rí báyìí.
Òun ni gbogbo ẹ̀ rí bí eléyìí. Ṣọwọ́ ìjọba lọ́wọ́ wà. Ẹ ká tí wàá sọ pé wà lọ́wọ́ ìjọba, pé ìjọba náwó, wọn ò mọ́nítọ̀ ẹ̀, torí ẹ ojú olójú ò lè dàbí ojú ẹni. Èmi wò pé ìjọba náà, ẹ jẹ́ wò dáadáa. Ó ní gómìnà kan gbà ní nígbà kan ní àárín ọdún pẹ́sẹ́pẹ́sẹ́ sẹ́yìn náà ni o, sẹ́yìn náà ni o, tó bá gbéṣẹ́ fáwọn agbaṣẹ́ṣe, yóò wà dọ́gbọ́n wọ níkà, yóò wà dé àkẹtẹ̀ bí Fúlàní, bí aráàlú, yóò gbọ̀kadà, àwọn èèyàn ò ní mọ̀.
A ṣe bí ẹyà Kódà ó lè lẹ́rùn gbọ̀n mẹ́nu, tó bá nírun gbọ̀n.
Yóò máa wá lọ wo sẹ́wọ̀n. Ó ti lé ọ̀pọ̀lọpọ̀ kó ó ti gbaṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Làwọn èèyàn wà pé nǹkan burúkú ni bàbá yìí, tó bá gbéṣẹ́ fún wa yóò jókòó tì í. Bẹ́ẹ̀ ni asákòókò àti kòkó, èmi rò pé yẹ kí yẹn jọ gbẹni.
Bẹ́ẹ̀ni, bó ṣe yẹ kó rí
lórí ọ̀rọ̀ ìjọba, àwa sọ pé ẹ gbìyànjú bàbá, àmọ́ àìṣe àbójútó àwọn ohun tó yẹ ká ṣàbójútó.
àmọ́ ẹ bá wa kún Ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó. Bàbá, ibi táwọn àwọn owó wọ̀nyí, 5 trillion naira, Ibi tó lọ, afẹ́kẹ́ bá wa ṣèwádìí.
Ibo ló lọ gan-an?
Kí ni wọ́n fi ṣe?
Désàlẹ̀ kòkò.
Túṣu dé fẹ́, kí ni wọ́n fi ṣe? Ṣé n tẹ́ ẹ ní kàn fi ṣe? Ṣé n tí wọ́n béèrè fún ni wọ́n fi ṣe?
Àwọn nǹkan tó máa ń fà, wọ́n tún máa ń ṣàfikún owó gan.
Ṣé kìí ṣe pé wọ́n ṣàfikún owó?
Ètò ààbò sì tún rí báyìí.
Káàtẹ̀ wá sọ pé wọ́n ṣàfikún owó, àpè wọ́n má jẹ́ mbẹ́.
Bẹ́ẹ̀ni, àmọ́ káàtì ẹ̀ fi ṣe nǹkan tá a máa rí.
Ẹ má jẹ́ àtàrà wa o. Ìjọba àpapọ̀ àti àwọn aráàlú, àwọn aráàlú ò jà fún pé bóyá ìjọba ń kówó jẹ o.
Àjà fún un.
Pé wọ́n ń kówó jẹ kọ́ o. N tí aráàlú ń jà fún ni pé n tẹ́ ẹ fẹ́ kó jẹ yìí, tẹ́ ẹ̀ ń kó jẹ yìí, ṣé ẹ ṣe ń tá a fẹ́?
Kí náà lè fi tọ́ka sí pé nǹkan báyìí la ṣe?
Ṣé kò sí corruption l'Amẹ́ríkà? Ó wà reduced minimal to the barest minimum. Débi wípé gbogbo owó bí wọ́n bá tiẹ̀ wá kówó jẹ, wọ́n ṣe ń táráàlú fẹ́.
Bẹ́ẹ̀ni, nǹkan tó náà fẹ́ fowó òun ṣe, wọ́n á ṣe.
Báráàlú bá sì ti jẹ́ dòdò, ó ṣe ṣe kẹ́nu wọ́n má sòdodo.
Sòdodo.
Àbí? That is why everybody in America will wake up in the morning and say, "God bless America." Ìdí ni wípé wọ́n ń jàǹfààní ìjọba wọn. Àǹfààní owó 5 trillion tó yẹ káwọn jẹ níbi ẹ̀ka ètò ààbò báyìí, àárí jẹ.
Àárí nǹkan kan.
Àárí jẹ. Àbí gbéyàn bá ná 5 trillion, tíjọba àpapọ̀ lè ná 5 trillion sórí ètò ààbò, ṣé kò yẹ?
Ó yẹ ká rí nǹkan pàtó.
Yorùbá ní igi tó igi tá a bá ti torí ẹ̀ gbòdì, ó yẹ kó ṣe kíni, ó yẹ kó dáná fún ni yá. Ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ bá wa monitor ẹ.
Ẹ bá wa wá nǹkan ṣe.
Ẹ bá wa wádìí. Ẹ bá wa wádìí. Ẹ wo didi owó yìí, ẹ̀yin aráàlú, ṣe rí báyìí nísìnyí? Ṣe rí pé kì í ṣèjọba àpapọ̀ ní ọ̀fẹ́ ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni, wọ́n kún kó wọ́n síta.
Wọ́n kó wọ́n síta, àmọ́ ibi tí ẹ ń wọlé sí, ibi tí ń wọlé ṣe ìṣọwọ́ àwọn jàgùdà páálí.
Àwọn alájẹbánu.
Àwọn alájẹbánu, àwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń gbà á. Ẹ̀wẹ̀, ìjọba àpapọ̀ wọ́n sún gbígba abẹ́rẹ́ àjẹsára COVID-19, wọ́n sún síwájú. Wọn tí ì sọ gbèdéke ìgbà tí yóò bẹ̀rẹ̀ padà, àmọ́ láàrin ọjọ́ 7 péré, a ti record 3,770 707.
Kásà.
Yóò 3,707. 3,707 láti record, láti ṣe àkọọ́lẹ̀ pé wọ́n ní COVID-19 láàrin ọjọ́ 7.
Láàrin ọjọ́ 7.
Bó láti ṣe sí?
Ó kani láyà.
Ẹ̀yin aráàlú, ẹ dákun, a tún bẹ̀ yín.
Ojoojúmọ́ náà la máa ń pariwo rẹ̀.
Ojoojúmọ́ là ń pariwo. Kaftan Television Yorùbá, a ní nǹkan kan. Bíbélì tiẹ̀ sọ̀rọ̀ kan ní èmi kò ní ire kan níhìn.
Pásítọ̀ Dr. Ọlámídé.
Wòlíì lèmi, wòlíì lèmi. Bá sì débi àlùkùránì, àwà mẹ́.
Ẹ tún wà.
Bọ́ bá débi fá, àwà mẹ́.
Ẹ̀yin náà máa bá ń bẹ̀.
Ẹ dákun, abẹ̀yìn ẹ torí tí ń la ṣe wà ń bí, kí nǹkan sì má ṣe yín.
Àti ẹ̀fẹ̀ kí nǹkan ṣe nìkankan.
Ọlọ́run ní jẹ́ kí nǹkan ṣe yín o. Gbogbo ẹnikẹ́ni tó nífẹ̀ẹ́ Kaftan Television Yorùbá, tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára èmi Dókítà Ọlámídé, lára Adépéjú, lára Àánú Olúwapọ̀, lára gbogbo àwọn òṣìṣẹ́ yìí tẹ́ ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, nǹkan burúkú ò ní ṣe yín.
Àmín, àmín, kò sì ní sáwa náà.
Àmín, kí fọlọ́run ṣọ́ wa.
Kó mọ̀ fogun ọ̀gẹ̀dẹ̀.
Kó má fogun ọ̀pẹ nìṣó ńlẹ̀ péjú.
Babaláwo gé apá, ẹsẹ̀, orí àti ọkàn oníbàárà rẹ̀, ó fi ṣògùn owó.
Kí
Ẹ jẹ́ nǹkan díẹ̀ ń bẹ̀.
Yorùbá níwàkúwà.
Bẹ́ẹ̀ ni.
Kàdíẹ̀ kàdíẹ̀.
Yorùbá ní ẹni tó bá ń wá ìwàkuwà ni yóò rí ìrìkúrì. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí fún ọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ayọ̀adé Moses Fásẹ̀sán. Moses ló tún jẹ́.
Nìṣó ńlẹ̀, má sọ̀rọ̀ Moses, sọ̀rọ̀ rẹ̀ o.
Sọ̀rọ̀ tó ń gbé nílùú Ìkìrun tó tọ̀ babaláwo kan lọ láti ṣe oògùn owó nítorí àìrí ọwọ́ fi bẹnu. Torí ẹ̀ ló ṣe lọ tọ̀ babaláwo lọ. Babaláwo ọ̀hún ni orúkọ rẹ̀ ń jẹ́ Fáṣeun. Ó jẹ́ àgbàwo kan ní ìlú Ìkìrun.
Ìkìrun àgùnbẹ́ onílẹ̀ òbí.
Ìkìrun ló ti ṣẹlẹ̀.
Ìlú àwọn Déwálé.
Bẹ́ẹ̀ ni o. Tó bá tọ́ babaláwo lọ pé òun fẹ́ ṣẹ́ só, babaláwo bá ní òun náà bá ó sọ fún pé òun ṣe, ó tiẹ̀ jẹ́wọ́ fún pé òun ṣe, ló bá lọ bá ọ̀rẹ́ rẹ̀ kan tó tún jẹ́ babaláwo pé ẹni báyìí fẹ́ ṣe nǹkan báyìí. Ó ní ẹ̀ẹ́n, tó bá jẹ́ ìyún, jẹ́ ká kù lò. Làwọn méjèèjì bá lo arákùnrin Wọ́n bá lò ó.
wọn. Náà bá lò sọ́gàn. Ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n.
Ó ń wá fà, ó sì rò fò. Kóra jókòó lé ẹ̀, kóra mọ́ ṣiṣẹ́ torí Ọlọ́run.
Ẹ dákun, abẹ́ n tá àmọ̀ rèé o, wípé Yorùbá ti sọ̀rọ̀ tán pẹ́ni tí ń wá fà ń wó fò. Èyí ò nìkan kọ́. Ẹ a sọ̀rọ̀ kan nísìnyí pé ẹ ń bá fẹ́ Ìwọ náà fi abẹ́rẹ́ gúnra ara rẹ wò.
Torí bó ṣe rí lára.
Ìwọ fẹ́ lọ ṣoògùn owó. A mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ bá a bá rò péjú bẹ́ẹ̀ lómi bá pè mí, "Ẹ̀ló dókítà Ọlámídé, ẹ dákun, àṣekínní kan àṣà ọmọ wò pé níbi ayé mi." Òun ló fi dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ wa bírú wa báyìí, bá a bá rí olówó kan ládùúgbò tí ò lè ṣàánú, a máa bí wa nú, a máa dàbí ẹni wípé ṣé lè yí èsè èèyàn ni? Torí gbogbo ìrònú tèmi láyé kì í ṣe ká kọ́rọ̀ jọ. Gbogbo ìrònú tèmi láyé ni pé bóò ni tàwọn tí ń bẹ kí Àǹfààní ilé tí mo kọ́ tẹ́nìkan ń bẹ lọ́sibítù, tí ń sábẹ́ bíríìjì,
Àwọn tí ń bẹ láyìíká. tẹ́nìkan sọ abẹ́ bíríìjì, ẹnìkan sì kọ́ ilé tó jẹ́ oníyàrá bí 100.
100, ó sì ti
Bẹ́ẹ̀ nínú ẹbí ẹ̀ gan-an, ẹnìkan wà tó yẹ pé kò tí ì rówó lé san.
Nínú ẹbí ẹ̀ gan. Kò tí ì rówó lé san, ó ti gbàgbé pé òun ò lè sùn nìkan, òun ò lè sùn yàrá kan ní méjì, kò lè sùn yàrá méjì níjọ́ kan.
Kò ṣeé Kò ṣeé ṣe. Bẹ́ẹ̀yàn ní mọ́tò 100, ẹyọ kan náà Ẹyọ kan ní ó wọ̀ kí wàá lára wálé ayé mọ́lá.
Ó lè wọ ó lè wọ méjì lẹ́ẹ̀kan náà. Irú àwa náà tá a wá ní kùdìẹ̀kudiẹ yìí, ẹ má jẹ́ a máa ronú bákan bákan. Ẹ ṣe rí.
Ohun tí ò tó ń bọ̀ wá sẹ́kù.
Màámi máa ń pòwe kan, ah, Mojísọ́lá Àníkẹ́ yóò dára fún yín tí ó pọ̀. Màámi, girama mi tó tọ́ mi dàgbà, ah, ìyá ọmọ ni Mojísọ́lá Àníkẹ́. A ní nígbà tí ebi bá ń pa wá nígbà náà lọ́wọ́ tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, a ní òwe yẹn ló jẹ́ kí n mọ̀: ẹ ń bá yó kó má yọ̀ láyọ̀ jù, ẹni tẹ́bi ń pa kó má bara jẹ́. Òwe tí màámi máa pa fún mi ni Mojísọ́lá Àníkẹ́. Òun ní òsì dòní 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 Ọlọ́run. Ẹlòmíràn kàn mọ́ bọ́pọ̀lọpọ̀ bá wò wá báyìí, á ní, "Ah, ẹ̀yin òkúkú mọ tí ń lọ ń gbòòrò."
Ẹ mọ bóyá ń lọ o. Pákéjì gbogbo ẹ̀ ló.
Wọ́n á ní ẹ mọ tí ń lọ ń gbòòrò. Ṣe rí ojú tó ní ká tá a fi ń wo àwọn èèyàn, ó yàtọ̀ síra wa ni.
Síra wa o.
Ẹni ó bá yó kó má yọ̀ láyọ̀ jù. Àwa tẹ́bi ń pa lónìí, ẹ má jẹ́ abara jẹ́.
Bẹ́ẹ̀ni, ká má sọ̀rọ̀ ìtìnú.
Ká má sọ̀rọ̀ ìtìnú. Bí ṣe ń rẹ ara ayé ní rárá ọ̀run.
Ní rárá
Ìyún pé ẹni légún kó máa rọ́jú, yóò rárá ọ̀run náà, Yóò rárá ọ̀run náà.
Rárá ọ̀run o.
Ẹ dákun, abẹ̀yìn.
Ẹ jọ̀wọ́.
Ẹ wò báyìí, ó ronú débi ẹlòmíì ronú yóò lọ para ẹ̀, ó tún jẹ̀bi Ọlọ́run.
Tó bá dọ̀la gan-an ní ìbùkún Ọlọ́run bọ̀.
Ọ̀rọ̀ ọ̀dà, jẹ́ ká fi kan ṣàpẹẹrẹ nílùú Ìbàdàn tó jẹ́ pé ó para rẹ̀ lónìí, físà tó ti ń lé ọ̀la ni Ó para rẹ̀ lánàá.
Ọ̀la ló bọ́ ló wà. Físà gan ló ṣe parẹ́.
Àná ló para rẹ̀, òní ni wọ́n pè, àwọn èèyàn wá ń sunkún. Ẹ dákun.
Ìyẹn ń ṣiṣẹ́ ayé o.
Kì í ṣiṣẹ́ ayé.
Àìní sùúrù.
N tó gbé ọ pé o fẹ́ lọ ṣoògùn owó, ó sì mọ̀ pé kò lè gbára ọ̀rùn débi kó o fèèyàn ṣe.
Bẹ́ẹ̀ni, èèyàn bíi tiẹ̀ náà fi ṣe.
àbí kó o fi Èèyàn bíi tiẹ̀ ní.
Èèyàn bíi tiẹ̀. So ká ní pé kinní yẹn ká ló bọ́ sí dáadáa fún ni, ẹlòmíì náà ni ó lò.
Ó ti wá gbàgbé pé ẹni bá a ti wáyé páàrí làárí ó yẹ Kò sí, kò sí.
láàrí àsáré kọjá kádàrà. Àsáré kọjá kádàrá láéláé.
Péjú èmi á máa sọ kíní kan pé ẹni tí ń wọ̀n gàlègàlè lónìí torí pé òun jọ̀gà níbi iṣẹ́ rẹ̀, tí òfin tó yẹ kó fi hàn ẹ́ hàn, tí ń wọ̀n gàlègàlè, ọ̀la kan ń bọ̀ wá tóun náà dọ̀mọ́ ẹ̀yìn.
Ọ̀la ń bọ̀. Ọ̀la tó lọ sókè ń bọ̀ wálẹ̀.
Kò possible kó lọ bẹ́ẹ̀ títí.
Kò tiẹ̀ lè èèyàn pẹ́ kan títí láéláé.
Ọlọ́run gan ti sọ, ó ní kùrukùru ojú ọjọ́ bó ṣe lè wù kó funfun tó, dúdú ní ọ̀wà mbẹ́.
Wà ń bẹ̀. Kò sí bó ṣe lè dùn tó.
Ẹ dákun. Abẹ̀yìn ni.
Lálàá máa wà, àmọ́ kọ́lọ́run fún alágbára láti borí gbogbo ìṣòro.
Àmì o. NANS, ìyún ẹgbẹ́ àwọn ọmọléèwé gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní lórí ọ̀rọ̀ Gúnmi, nǹkan ń ṣẹlẹ̀ o. Ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí, the president of National Association of Nigerian Students, tó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́, Sunday Asefon náà ni ó ti sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Punch o, wípé ó jẹ́ nǹkan tó burú jáì wípé bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ń ti àwọn iléèwé lẹ́kùn ìlà àríwá ilẹ̀ yìí, tó sì wá jẹ́ pé pàápàá jùlọ ní Kaduna, tó sì wá pé látàrí ọ̀rọ̀ ìjínigbé, ìpààyàn, nǹkan kan ní tí wọ́n sì wá ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Gúnmi àti àwọn tó jẹ́ ìsọmọgbìn rẹ̀. A ti sọ fún ìjọba náà.
Bẹ́ẹ̀ ni.
A sọ pé bàbá yìí ò ṣeun tó dáa.
Wọ́n ṣe, wọ́n gbìyànjú.
Àmọ́ tá à ń sọ ni pé ẹ pé bàbá, ẹ béèrè lọ́wọ́ bàbá Gúnmi àbò láti lè rí àwọn èèyàn yìí o. Ó dà ṣebí ṣe ẹ fẹ́ ká irú àwọn èèyàn yìí, ó yẹ kẹ́yìn náà lè gbà wọ́n yànjú. N táwa ń fẹ́ nù bí ẹ bá tiẹ̀ rà pọ̀ bẹ́ẹ̀ bá kọ́lẹ́mù wọn ṣàánú ìṣọ́lẹ̀.
Àmì àmì. Lórí ọ̀rọ̀ Sunday Igboho ni mo wà báyìí lójú ìwé ìròyìn Daily Post.
Agbẹjọ́rò kéde ọjọ́ tó ṣeé ṣe káwọn afurasí tí DSS kó kúrò lọ́gbà ẹ̀wọ̀n.
Òótọ́ ni. Yún Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì.
Bẹ́ẹ̀ náà, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì.
Wọ́n ní pé gbogbo ìgbìyànjú àwọn ni kò tíì múnádóko. Wọ́n ní ohun tíjọba là, ohun tí ilé ẹjọ́ là á lẹ̀ kalẹ̀ fáwọn láti ṣe, pé àwọn ò tí ì rí i pé
Tí ò bá sì pé, wọn ò ní bí lọ.
Wọn ò ní bẹ́ẹ̀lì wọn. Tó ẹ dákun, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbogbo, à ń gbọ́ fìrìfìrì pé àwọn agbẹjọ́rò kan náà sọ pé àwọn èèyàn ò ṣùgbà àwọn èèyàn ọ̀hún. Ẹ dákun, àbẹ̀yìn ni, ẹ bá wa ṣùgbà wọn kí wọ́n lè jáde lọ́gbà ẹ̀wọ̀n.
Ẹ dákun,
Ará ilé ẹni náà ní í ṣe ni, ará ilé ẹni náà ní í ṣe ni. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Èmi ò tí ì sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Ta ló sọ bẹ́ẹ̀? Àbí ibo lẹ fẹ́ lọ tẹ́lẹ̀?
Ẹ nà ẹ o tiẹ̀ sórí mi tó kọ́kọ́ fi béèrè pé ta ló sọ bẹ́ẹ̀ o, ó ti da báwọn lè tún sọ nǹkan mi mọ́. Mo wà ní Benin, orílẹ̀-èdè Benin, lórí ọ̀rọ̀ Ìgbòho mo ṣe wà lórílẹ̀-èdè Benin láti mọ bí ó ṣe ń lọ.
Bó ṣe ń lọ.
Bàbá Akíntóyè òun ló sọ bẹ́ẹ̀, ìyẹn òun aṣíwájú ìṣẹ̀dálẹ̀ ọmọ Oòduà. Bàbá Akíntóyè táwọn èèyàn ń fi ẹ̀sùn kàn pé bàbá ti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bàbá ò sá lọ o.
Bàbá ní rárá o, rárá o.
Bàbá sì wà.
Ọmọ ọdún ó di bàbá ní èmi ọmọ ọdún 96, 86, kí mo fẹ́ máa kí ló fẹ́ lé mi nílẹ̀ bàbá, pé àwọn wà ní Benin torí ọ̀rọ̀ Ìgbòho.
Sunday Igboho.
Bàbá, ẹ ṣeun tẹ́ wà ní Benin. Ẹ̀yin ará iléeṣẹ́ ti gbọ́ báyìí.
Bẹ́ẹ̀, bàbá ò lọ́ọ̀bì kankan.
Bàbá ò lọ́ọ̀bì kankan.
Ilẹ̀ ẹni bàbá sì wà. Lójú ìròyìn Kaftan Post, ìjọba ní ẹnikẹ́ni tó bá dá wàhálà sílẹ̀ lórúkọ IPOB, ẹgbẹ́ IPOB, Indigenous People of Biafra, yóò fojú winá òfin.
Biafra,
Ó ṣeé ṣe kí rògbòdìyàn bẹ́ sílẹ̀ lápá ìlà oòrùn gúúsù Nàìjíríà níbi tí ẹ̀yà Ìgbò pọ̀ sí lẹ́yìn èdè àìyedè tó wáyé lórí òfin jókòó sílé ẹ̀ tí ẹgbẹ́ ajìjàgbara fún ìdásílẹ̀ Biafra, ìyún IPOB, tí wọ́n ṣe fáwọn ẹ̀yà Ìgbò. Lọ́sẹ̀ tó lọ ní IPOB ti kọ́kọ́ lérí pé ẹnikẹ́ni kò ní lọ síbì kankan nílẹ̀ Ìgbò láti òní ọjọ́ Ajé, ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún tí a wà yìí, àyàfi tí ìjọba àpapọ̀ bá fi olórí wọn, ìyún Nnamdi Kanu, sílẹ̀. IPOB sọ nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ẹgbẹ́ náà, ìyún Emma Powerful, fi síta pé òfin kónílégbélé yóò gbéra sọ lọ́jọ́ Ajé láti aago 6 òwúrọ̀ sí 6 ìrọ̀lẹ́ lójoojúmọ́ títí tí Kanu yóò fi kúrò láhàámọ́ àjọ DSS. Ẹgbẹ́ IPOB ní ọ̀nà tó tàpá sí òfin ní ìjọba Nàìjíríà fi gbé Kanu láti orílẹ̀-èdè Kenya wá sí Nàìjíríà. Gbogbo ọjà, ilé ẹ̀kọ́, ibùdókòó, pápákọ̀ òfurufú àti níbi gbogbo káàkiri ilẹ̀ Ìgbò ló gbọ́dọ̀ wà ní títìpa láti àárọ̀ di ìrọ̀lẹ́. Àmọ́ ipa tí ìgbésẹ̀ yìí lè ní lórí ọrọ̀ ajé, ṣùgbọ́n ipa yẹn pọ̀, ipa yẹn pọ̀.
Ó pọ̀ lọ díẹ̀díẹ̀.
So èdè àìyedè ṣáà wà láàrin ìjọba àti ẹgbẹ́ IPOB, bẹ́ẹ̀ ni.
Wọ́n declare pé kónílé ó gbélé.
Kónílégbélé.
Tí àwọn kan sì wọ́n wò pé Àwọn ọmọ ó ṣe NECO.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ó ṣe gbá.
Wọ́n ṣe exam, àwọn tó lọ léèwé lọ léèwé.
Ẹgbẹ́ IPOB, abẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, lóòótọ́ bàbá ní ká wo dídùn ọ̀fọ̀.
Á yúnra dé egun.
Ẹ wá ti torí àwọn èèyàn tí wọ́n ní ọrọ̀ ajé.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì bí ò ṣiṣẹ́ lójúmọ́ kò lè jẹun.
Ẹbí ẹ̀ ò sì ní jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì mọ̀ pé bí
káwọn èèyàn tún máa lọ máa ṣàwọn ìwà tí ò tọ́.
Ebi ní máa mú yàn hùwà burúkú.
Bẹ́ẹ̀ ni.
Ebi ní máa mú yàn hùwà burúkú. Bẹ̀nítà ń gbà tó rí mi láàárọ̀, "Dókítà, ojú yín yóò sán mọ́ná."
Ojú yín yóò.
Ó tún lọ, ó tún bọ̀.
Kò rí bó ṣe mọ́ rí.
Ó ní ojú yóò sán mọ́ná mọ́ná. I am okay.
You are okay.
Nígbà tó wá padà dé, ọ wá ní, "Dókítà, is it money or
Money malaria?"
Malaria àbí malaria?
Akanto kritosi.
Malaria ni owó ni, owó ríà ni.
Ọlọ́run kúkú pèsè fún gbogbo wa.
Ẹ dákun, ìdí tá a fi ń ṣe gbogbo àpárá ìlú òkè pé torí kí ẹ lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní tọ́jú pé láì jáde.
Bẹ́ẹ̀ ni, kò sóúnjẹ, bó o ṣe ò jẹun ni.
Kò ṣe kò jẹ ni. Ẹ̀yin ẹgbẹ́ IPOB.
Bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jọ̀wọ́, díẹ̀ díẹ̀.
Lórí ọ̀rọ̀ Abba Kyari, àwọn ẹgbẹ́ kan ní Àríwá, Northern Group, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fọnná sójú. Wọ́n fọnná sójú lórí pé wọ́n fẹ́ dá Abba Kyari padà, àbí wọ́n ní suspension Wọ́n fẹ́ ṣègbà, wọ́n fẹ́ ṣàwọn ní pé gbogbo wàhálà kìnìkan kìnìkan eléyìí tí ń ṣẹlẹ̀ ní ẹkùn nọ́ọ̀tì, nǹkan kan gbá lógóje, pé kí ìjọba kí wọ́n má hide,
Ah, wọ́n bínú. Kọ́mọ̀ sá sábẹ́ ìka kan.
kí wọ́n má sábẹ́ nǹkan kan, pé kí wọ́n rí i dájú pé wọ́n ṣiṣẹ́ wọn ní bí ó ti yẹ.
bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Bí yóò ṣe rí nu.
Ṣé kí n tẹ̀wájú?
Náà ń ṣó.
Lójú ìwé ìròyìn Captain Post mo tún wà báyìí. Ẹ mọ̀ pé Captain ló jẹun lógún jù.
Bẹ́ẹ̀ ni.
Ilé aṣojúṣòfin nílẹ̀ wa ti kéde pé ó ṣeé ṣe o kí àwọn gba àwọn àmì ẹ̀yẹ tí àwọn fi fún ọ̀gá ọlọ́pàá ìyún Abba Kyari tó bá jẹ̀bi àwọn ẹ̀sùn tí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Amẹ́ríkà ìyún FBI tí wọ́n fi kàn án. Wọ́n ló ṣeé ṣe káwọn gba àmì ẹ̀yẹ òun padà. Bẹ́ẹ̀ bá gbàgbé, àjọ tó mójútó iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ló ti pàṣẹ ṣáájú pé kí Abba Kyari lọ rọ́kúnlé ná gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ yìí. Usman Baba ti béèrè fún ìyẹn. Ọ̀gá ọlọ́pàá ló sọ pé bó ṣe yẹ kó rí nù pé kí ó lọ ṣe ní kó lọ rọ́kúnlé. Bẹ́ẹ̀ bá tún gbàgbé pé ilé aṣòfin àpapọ̀ ilé wa ló ti kọ́kọ́ fi àmì ẹ̀yẹ dá Abba Kyari lọ́lá lọ́jọ́ 11 oṣù kẹfà ọdún tí a kò tiẹ̀ pẹ́ láìpẹ́ yìí ni, nítorí iṣẹ́ akin tó ń ṣe lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà. Láìpẹ́ yìí sì ní iléeṣẹ́ ọlọ́pàá FBI kéde pé Abbas Ramoni, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Hushpuppi, Abbas Ramoni tí wọ́n ló lu jìbìtì owó ńlá lórí ayélujára, ka orúkọ Kyari gẹ́gẹ́ bí ara àwọn tó pín owó.
Wọ́n tiẹ̀ ní wọ́n tiẹ̀ ní orúkọ tí Hushpuppi wọ́n ń dá báyìí.
Ó pọ̀.
Wọ́n lọ ọ̀làǹbàtíà.
Ó ti wá ń pọ̀ báyìí. Bó ṣe máa lọ nu.
Dákun, Hushpuppi, àwa ń bẹ̀ ọ́.
À ń bẹ̀ ni o.
Kà wọ́n tán.
Ó tẹ̀ tún ti dárúkọ òṣèrébìnrin kan báyìí lọ́sẹ̀ tó kọjá, gbajúmọ̀ òṣèré sì ni.
Kí ló kọ rẹ̀?
Ah, ẹ má jẹ́ ń dárúkọ.
Kí ló dé? Bó ti dákọ̀ ẹ̀, dákọ̀ ẹ̀, bó ti dákọ̀ ẹ̀.
Tókẹ́ Mákinwá.
Ẹ́.
Tókẹ́ Mákinwá lórúkọ òṣèré náà.
Tókẹ́ Mákinwá, ṣé mo mọ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni. Ah, ó yẹ kẹ́ ẹ mọ̀. Wọ́n yẹ ẹ mọ̀, ẹ mọ̀ orúkọ ẹ̀.
Mi mọ̀ orúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èyí ò nìkan kọ́.
Gbajúmọ̀ òṣèré sì ni.
Èyí ò nìkan kọ́. Tá a bá wò á sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ ọmọbìnrin kan náà tí wọ́n ń pè ní Kachi, tóun náà ń gbá àwọn èèyàn nígbàkúgbà. Ẹ dákun, Abba Kyari, ẹ Hushpuppi.
Hushpuppi, bá a dárúkọ wọn tán.
bá a dárúkọ wọn tán.
Pátápátá yányán láìsí nìkan kù.
Bá a dárúkọ wọn tán. Eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá wa ń sọ, tí bàbá ń sọ wípé kí wọ́n gbàmì ẹ̀yẹ, Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Ó jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n èmi ò fẹ́ kí bàbá ìyún Usman Alkali kí wọ́n jẹ́ kí wọ́n fìdí ẹ̀sùn yìí múlẹ̀ náà.
Dáadáa, kọ́ mọ́ gbé ẹ̀bí fáláre, kọ́ mọ́ gbé ẹ̀bí fẹ́lẹ́bí.
Kí wọ́n jẹ́ kí ojú kí kójú ó ti hàn kedere pé tó kí ilé ẹjọ́ sọ pé tó ó jẹ̀bi ẹ̀sùn yìí o, àbí kò jẹ̀bi, Kó tó di wípé á wà á Gbégbèsè.
Kedere. àbí kò jẹ̀bi, àbí rọ́nà pamọ́. gbégbèsè. Kó mọ̀ di wọ́n máa gbégbèsè tán, ilé ẹjọ́ á ní kò jẹ̀bi.
Kò jẹ̀bi.
Ọ̀rọ̀ bá
Ilé ẹjọ́ bá ní kò jẹ̀bi, ẹ mọ̀ pé ó tún ṣeé ṣe kí òun náà tún sùn ìjọba.
Bẹ́ẹ̀ni.
Owó wa náà làá sì tún máa Owó wa náà làá sì tún máa ná.
Fún lórúkọ jẹ́. Á tún náwó.
Owó tí ò sì tí ì tó nǹkan kan náà, owó tá à ń jà, táwọn dókítà ń jà sí nísìnyí, ta ní no work no pay.
Owó tí ò sí ńlẹ̀ Àbí á tún wá ná Sórí ìtanràn. Ẹ dákun.
Buhari, Obaseki àti Ọ̀ṣẹ́ Ọ̀mọ̀lẹ̀ pẹ̀lú àwọn míì, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣèdárò lórí Captain Idahosa Okunbo, ìyẹn òun alága Marine Solution eléyìí tí ó dolóògbé. Bàbá lọ, bàbá lọ.
Kọ́lọ́un fọ̀run kẹ́ wọn.
bàbá lọ. Kọ́lọ́, àmín, àmín, àmín. Kí laago sọ lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n?
Aago ti sọ 11:30 ló wà níbí báyìí.
Lọ́wọ́ à ń bẹ̀ dáadáa báyìí.
Bẹ́ẹ̀ni.
Bóyá sáré kẹyọ kan sí ká máa lọ.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé sọ pé ìpàkọ́ ọ̀gbọ́sùn tí o orí ẹlẹ́gàn ló dàrú.
Bẹ́ẹ̀ni.
Lọ̀rọ̀ làwọn tó ń pe òun ní audio governor. Ṣé mo tún mọ audio? Òfegè.
Gómìnà ọlọ́rọ̀ lásán. Bẹ́ẹ̀ náà nínú ìwé ìròyìn The Nation, àwọn dókítà tí à ń sọ̀rọ̀ wọn náà, àwọn náà ti fọ́n sí gbòòrò báyìí lórí òfin tí ìjọba pa pé bó òṣìṣẹ́ ògbówó oṣù.
Bó òṣìṣẹ́, ò
Wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn, wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn. Kọ́lọ́hún dákun kó ṣàánú wa.
Ṣàánú wa, àmín.
Bákan náà, olùdásílẹ̀ Ìlànà Ọmọ Oòduà yìí, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti kéde pé irọ́ ńlá náà ni ó jìnnà sí òótọ́ tí àwọn èèyàn sọ pé Sunday òun ti fi Sunday Igboho sílẹ̀ láti máa dá fi àyà rán wàhálà rẹ̀. Bákan náà, kó tó di pé a lọ, àwọn ọlọ́pàá wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ojú àwọn ọmọ ẹgbẹ́ IPOB 29 yìí, 29, àti àwọn ọmọ ẹgbẹ́ ESN, wọ́n fi léde wípé wọ́n ń gbèrò láti ṣe àkọlù sí agbègbè kan. Wọ́n ní wọ́n ń gbèrò láti ṣe àkọlù. Bákan náà, nínú ìwé ìròyìn Kaftan Post, wọ́n ní àwọn olùwọ́de EndSARS míì tí oyún bàjẹ́ mọ́ lára ní Àkúrẹ́ nígbà ìwọ́de, Bùkúnmi Ayọ̀délé, wọ́n ní ó ti gba òmìnira lẹ́yìn oṣù 10 tó ti wà ní ọgbà ẹ̀wọ̀n. Bùkúnmi Ayọ̀délé ti gba òmìnira báyìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí yìí náà. Bákan náà, wò ó.
Ìròyìn pọ̀.
Ìròyìn pọ̀.
Níbí báyìí, wọ́n ní tú ajá rẹ̀ lẹ̀ kó fẹ̀wọ̀n oṣù 6 jura.
Nípínlẹ̀ Ọ̀yọ́ Bẹ́ẹ̀ ni, bó bá ti tú ajá rẹ̀ lẹ̀, bó bá ti lè bùyàn jẹ́, tọ́lá ilé bùyàn kan jẹ́, wò ó, ọlú ẹ̀wọ̀n ni o.
Nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀wọ̀n ní straight. Ọlọ́mọdé àsẹ́wọ̀n.
Ẹ̀wọ̀n ni o. Bẹ́ẹ̀ náà ni ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n fìdí pé wọ́n jí kọmíṣánná kan gbé ní ìpínlẹ̀ Niger. Ìjọba ìpínlẹ̀ Niger, wọ́n jí kọmíṣánná fún ọ̀rọ̀ tí ń lọ, kọmíṣánná of information, wọ́n jí gbé odidi kọmíṣánná. Bíi tí orílẹ̀-èdè wa Nàìjíríà tó dé dúró nù, nígbà tí wọ́n bá lè gbé kọmíṣánná, kí ló kù?
Kí ló tún kù? Ìgbà wọn náà ní gbé gómìnà gan pẹ̀lú bó ṣe ń lọ
Wọ́n lè gbérú wa yìí torí kò lè profit. What shall I profit you? What shall it profit you to kidnap somebody like me?
Ọlọ́mọdé ayé
Ọlọ́mọdé ayé.
Bàbá kan tiẹ̀ sọ fún ọmọ rẹ̀ pé tán bá fi lè gbé ọ lọ, ó di láéláé kọ gbá, ó dàbọ̀, ó dàrínà kò, ó dojú àlà kọ́bọ̀ tó ń dọ̀ wọ́n yìí, kọ́bọ̀ tiẹ̀ pélé ara
Ní
bàbá bàbá tí ò ti gba pension débi pé ó gbowó oṣù.
Ẹlẹ́ẹ̀kan ẹja lókè náà, bàbá padà ní ọmọ ìtẹ̀wájú. À ń lọ, à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Àgbo amúlùdùn Ní Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ ròyẹ́.
Apádàdé lára ọ̀tún ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó lé kéka. Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Wòlíì.
Ẹ̀rín la bá lọ, ẹ̀rín la tún bá padà.
Àbínà ẹ̀rín ni kókó.
Ọlọ́mọdé Àmín, àmín.
Ọlọ́mọdé arógun ẹkún ni o. Ọlọ́mọdé arógun ẹkún.
Àmín.
Ẹ̀rín la bá jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rín la bá wọlé.
A tún bá padà.
Kí àwọn èèyàn.
Ẹ rárá lé, ẹ káàárọ̀, ẹ kú mùkẹ́mùkẹ́, ẹ kú mùkẹ́mùkẹ́, ẹ sì kú mùkẹ́kẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ètò Ǹjẹ́ Ti Gbọ́ náà ló ń lọ látàárọ̀ láti aago 11. A sì ti fẹ́ mọ́ dánu dúró báyìí, àmọ́ ká tó lọ, ẹ pè wọlé, ẹ sì sọ ìròyìn lórí àwọn ìròyìn tá a ti sọ lẹ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan èjèèjì. Adégbìtà Adépéjú lórúkọ mi, Adúmáradó presenter. Omidan one Adé, ọmọ Adé, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí.
Àbẹ́ rí nǹkan báyìí. Tó dókítà Ọlámídé iná rí apọ́nbẹ́kù rẹ́pìrìsẹ́ńtà tó gba skiyaski miskiyaski oníjọba
of Ìjọba Kingdom number one, kò sí mi àbí mi wá.
Akọrin ẹ̀mí tó ṣe kíni, tó dángájíá, MC tó ṣe kíni, tó pọ̀. Èmi náà mò ń kí n pé a tún kó ọ̀sẹ̀ tuntun. Àwọn èèyàn ti ń pè wọlé, ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé pè lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀rí ẹ̀ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ o, Dr. Ọlámídé.
Wàá mi sà.
Ìyá àti péjú mo kì í pé tó.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Abdulrasaq Títí láti Kẹ́ńjì.
Ẹ ṣeun jàre, wọn ká má sọ pé bóyá a ti sèfù nọ́mbà yẹn. Ẹ ṣeun, yes ma, yes sir.
Yọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wà kẹfẹ́ sí ọ̀rọ̀ àwọn dókítà o.
Ẹ ṣeun o.
Nítorí ọwọ́ Ọlọ́run lẹ̀mí ọwọ́ bọ̀ tiẹ̀, iṣẹ́ Ọlọ́run wọn ti lára wa o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Wọ́n dàpọ̀ àfọlọ́run bẹ̀ wọ́n. Torí Àwọn òṣìṣẹ́ méjì ló dàbí pé ní Nàìjíríà yẹn tí ó dàbí pé bóyá ìjọba ò kà kún iṣẹ́ dókítà àtàwọn tíṣà wa. Ìrìn gbogbo tó yẹ bá ti Nàìjíríà pátá, abẹ tíṣà lẹ́sìn dá.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn àwọn tí ń bẹ lókè gẹ̀rẹ́ ló bá tíṣà kọjá ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìwọ̀n yìí sì ní iṣẹ́ méjèèjì yìí ní ìṣòro ní í ṣe pẹ̀lú mẹ̀kúnnù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dàpọ̀ àfọlọ́ ń bẹ̀ wọ́n. Wọ́n ní odò tó bá gbàgbé orísun ní ibẹ̀ ni kí wọ́n dàpọ̀ wọ́n gbàgbé orísun wọn o.
Tọ́, ẹ ṣeun. Ah.
Ẹgbẹ́ àwọn ọgbà Ọlọ́run mọ̀ fún wa.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Àkó ètò.
Yes sir.
Ẹ ṣeun, sir.
Ẹ ṣeun.
Ọlọ́run ní yá sùn sọ.
Àmín.
Ẹ bàbá wọn bá yóò bá mímẹ̀ nítorí wọ́n sọ̀rọ̀.
Yes sir.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ gbóná àtọ̀rọ̀ wọn kọ́ dàpọ̀ bàbá fẹ́ lẹ́sìn.
Yes sir.
Torí amúnisìn sí àti làwọn ìjọba wa. Àwọn gbọ́dọ̀ sì sọ torí owó fẹ́ta.
Àbí, àbí o.
Ọlọ́wà ní yẹ kí ní sẹ́wọ́n sì.
Àmín, àmín, ẹ ṣeun.
Torí tẹ́ ẹ bá wo ti wọn tí a bá wo.
Dídùn fún ọ.
Tẹ́ ẹ bá ní bàbá tẹ́ ẹ bá ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà ṣe ní láti sọ̀rọ̀.
A sọ̀rọ̀ sọ o.
Ẹ bá
A sọ̀rọ̀ sọ.
Ẹ ṣeun.
Ká mọ̀ fọgbọ́n sí.
Tọ́, ẹ ṣeun.
Ọlọ́run ní yá sí i.
Àmín o, àmín o.
Ẹ ṣeun sà.
Ah, ó dùn mọ́ mi lọ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dùn mọ́ mi lọ́pọ̀. Ẹ ṣeun. Ẹ rí pa àgbọ̀ wọn ketekete.
Kétékété ní.
Ẹ̀hẹ́, tó bá ti kàn tí yín náà, ẹ jẹ́ àmọ́ ọgbọ́n yín bá wọn. Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ káàárọ̀.
Sálà bá sọ̀rọ̀ láti bó sa o.
A ní ká kí iléeṣẹ́ Kaftan TV ni.
Ẹ ṣeun sà.
Sà.
Ok, mẹ́jì láti Niger.
Láti Niger, ẹ ṣeun sà.
A ní ká kí yín ni pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Ẹ ṣeun sà.
Tó ọ̀rọ̀ Nàìjíríà kan ń wò pé ìjọba kan ń lọ, ìjọba kan ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ní eléyìí, ó sàn. Ẹ tún rí i pé ti tẹ̀yìn wá yẹn, ó tún sàn ju ti wájú lọ. Tó àdúrà ni la máa kún fún lórílẹ̀‐èdè pé kọ́lọ́run kó gbà wá. Nígbà tá a wà lọ́wọ́ òyìnbó, bí tá a wà lọ́wọ́ òyìnbó gan, gbogbo ẹ̀ ò nira báyìí.
Àbí àwọn bàbá wa sọ bẹ́ẹ̀.
Àdúrà ni kí ẹ ká máa kún fún Ọlọ́run kó má jẹ́ kí ogun kó bẹ́ kalẹ̀.
Àmín o.
Torí ibi tí ó ń bá ọmọ Nàìjíríà jà, ó ju ó fẹ́ mo fẹ́ lè ní ó ju ogun lọ. Torí ti bí ibi gan ẹ lò àwọn olórí wa ọ̀ wá sáwọn mẹ̀kúnnù rárá.
Lérò tí àmín o, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ah, lérò tí wọn, àwọn náà àwọn wò pé àwọn olórí wa wọn ò fi bẹ́ẹ̀ káràmásìkí àwa mẹ̀kúnnù.
Èrò wọn náà kú gbé jáde. Káràmásìkí
Ẹ bá a bá sì wá wò náà, ó ṣọwọ́ kan ò tọ́, ó ṣọwọ́ kan, àbí nǹkan ò fararọ náà. Kò fararọ. Ní tèmi tiẹ̀ máa ń béèrè ni pé ṣé bá a láwọn ọ̀nà rẹ̀ bù
tí wọ́n súnmọ́ àwọn aráàlú?
Ṣé bá a ní àwọn senator? Ṣé Federal government náà ni ó sì máa ṣe gbogbo ẹ̀?
Aláwọn rep.
Ṣé bá a ní àwọn House of Assembly?
Náà la ṣe La ṣe ní wọn káàkiri.
Ẹ̀ náà.
Ìpínlẹ̀ míì ní mẹ́ta, míì ní mẹ́rin.
Ah, tó orílẹ̀-èdè wa kọ́lọ́wọ́n ṣàánú ni. Ẹlú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ilé iṣẹ́ Capital TV, ẹkú iṣẹ́ o.
Yes sir.
Ọdún ayé ó gbọ́ pẹ̀lú yín o.
Àmín o.
Ẹ máa tẹ̀síwájú o.
Àmín o.
Ẹ ṣe gan-an.
Yes sir.
Àkùsẹ mo kí ẹ pọ̀ àti ìyá àti Adébíyẹ.
Yes sir. Yes, sir.
Thank you sir. Ẹ ṣeun sir.
Ẹlẹ́ náà.
Yes sir.
Sir.
Ẹ nípa owó tí àti wọ́n ná fún ààbò orílẹ̀ Nàìjíríà yìí, olùjẹ́ bíi ₦5 trillion. Owó gbé fún ọ̀rá nǹkẹ́ ààbò ní àbí báwo ló jẹ́ nígbà yìí?
Ìbéèrè táwa náà ń béèrè.
Èyí tó yẹn.
À ń gbọ́ yín.
Lẹ́yìn ìgbà náà, lẹ́yìn ìgbà ibo lówó yìí, àwọn òkú tí wọ́n ti rí àwọn fi ràǹkẹ́ àwọn kan tí wọ́n bá ibo wọn kò sí, tí wọ́n kò sí state kọ̀ọ̀kan ni àbí wọ́n kò sí inú ilé tí wọn?
Ẹ̀yin lẹ̀ ń béèrè báwọn.
Ìbéèrè ló ń béèrè òun.
Ẹ ṣeun.
Ìbéèrè ńlá ni.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, adúpẹ́.
Torí pé orílẹ̀-èdè ààbò tó dájú sí Nàìjíríà.
Gbogbo ara jọ rí.
Gbogbo ara rí.
Gbogbo ara rí yìí. À ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà.
Torí náà ara àwọn ìjọba
Kápẹ́ bá bá àti bí wọ́n bá lò ní tó gbà wá wádìí èmi. Pé àwọn ẹlẹ́sọ̀ mi òsì tó ní wọ́n bá àgbà wọn ti.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun Sir.
Àbí wọ́n bá yẹ pé àwọn tẹ́ ẹ kó fún ni wọn ò ṣe bó ṣe wọn ó ṣe.
Gbogbo aláwọ̀kúrí bó ṣe ń lọ lórílẹ̀‐èdè.
Ẹ wá nǹkan ṣe sí.
Àwọn adarí wa náà rí.
Wọ́n bá sì jẹ́ pé wọn ò náwó òun ní síbi tó yẹ wọ́n náà sí, ẹ wá nǹkan, ẹ ṣèwádìí.
Ìwádìí fínífíní.
5 trillion ń sọmọdé owó.
Ọmọdé owó.
₦5 trillion. Bí ẹ bá kó
Wọ́n bá orílẹ̀-èdè míì gan ná kò tó yùn.
Bí ẹ bá kó Fẹ́mi àti Adégbètè Adégbẹ́jú, àádọ́ kọ́ńtì wálẹ̀.
Láti bẹ̀rẹ̀ gẹ́jígẹ́.
Àádọ́ kọ́ńtì wálẹ̀. Ẹ lé, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ káàárọ̀ sà.
Àwọn ìjọba láti Kwara.
Ah, bàbá wa rówó jọbẹ̀ láti ìpínlẹ̀ Kwara, ó mà tó jọ́ mẹ́ta.
Ẹ kú ìjọba mẹ́ta.
Yes sir.
Àti ẹkú ètò.
Ọlọ́run ni o, Ọlọ́run ni o.
Yes, sir.
Ẹ etí èmi fẹ́ bèèrè lọ, ǹjẹ́ ẹ fi àtìlẹ̀ ní ìdí láti pe àwọn ọ̀nà wa wọn ká tiẹ̀ sọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ká mọ bí à ń lọ, wọn aṣojú wa, pé iléeṣẹ́ yín ṣètò ẹ̀kẹ́kẹ́ mọ́ pé wọ́n wá sórí ètò lẹ́yìn pé inú àwa àgbà ń dùn, wọ́n ń pè mí lórílẹ̀‐èdè, wọ́n ń pè mí lẹ́yìn àwọn aṣojú wa náà ṣètò wà ká tiẹ̀ máa pè ká bọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, bóòlù tó rí bó là ń lọ tó gbogbo ọ̀rọ̀ tá a sọ ẹ̀jú tó gbogbo ẹ̀ náà ló gbọ́. Àṣùgbọ́n àwọn tó ń ṣaṣojú wa lọ́hùn, ẹ bá fààyè lẹ̀ káwọn náà jókòó bẹ́ẹ̀ ṣe jókòó yìí, kán fi gbogbo ẹ̀ yé wa káwọn bí a ń lọ, torí bá a bá tún dìbò míì.
Tọ ẹ
Gbogbo tá a ń sọ yìí, bákan méjì là ń sọ. Àtìlẹ́yìn fún wa létí lọ́gbọ́n gbogbo ìbéèrè tá a ti ń béèrè, àti tẹ́yìn ń sọ àti táwa náà ń sọ, àríyàn fún wa létí. Àwọn aṣojú wa wọn bẹ́ẹ̀ bá fètò kalẹ̀, káfí ẹ̀ béèrè lọ́wọ́ wọn.
Tọ tọ.
Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmì. Ẹ bàbá, bẹ́ẹ̀ náà bá ní ṣe rí ọ̀pọ̀.
Ọlọ́run gbé wọn lọ́wọ́ sókè.
Àmín.
Fàyè lẹ̀ tó ń dàbí pé iléeṣẹ́ tó fẹ́ kí tálíkà ò sọ̀rọ̀, iléeṣẹ́ tó fẹ́ ká rí òkè.
Tọ̀. Bẹ́ẹ̀ ni, Kaftan. Ẹ bàbá arójọbẹ̀, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó wu àwa náà láti gbé wọn wá, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé àì ní orí ọ̀fẹ́ ṣe mọ̀ bórílẹ̀-èdè Nàìjíríà bó ti rí báyìí, láì ní orí ọ̀fẹ́ àti fi bẹ́ẹ̀ wọlé sí ọ̀dọ̀ wọn. Ó ní àwọn ó lẹ́nìkan tó yẹ pé a ti ń gbìyànjú àti rí láti bí oṣù 3 ńlẹ̀ yìí báyìí nísìnyí, tá àti rí bá sọ̀rọ̀ débi pàtẹ àtẹ̀sí message àṣẹ gbogbo ẹ̀, wọn ò tí ì reply wa.
Àwọn kan tẹ̀ lélẹ̀, ọ̀rọ̀ iṣẹ́ yìí náà máa fi ń kẹ́wọ́ pa àwọn ráàyè.
Wọ́n pa àwọn ọ̀rọ̀ ráàyè. Ẹ̀bẹ́ yìí náà bá wá lórí ọ̀fẹ́, aṣọ náà ní ọjọ́ Jímọ̀ ẹ wípé bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ àti fún wa ní dókítà tó lè sọ̀rọ̀ lórí ìyanṣẹ́lódì yìí, tẹ́ bá fún wa lórí ọ̀fẹ́, tẹ́ bá lórí ọ̀fẹ́ àti fún wa ní ọlọ́pàá tó lè sọ̀rọ̀ lórí ìyanṣẹ́lódì, lórí ètò ààbò, bẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ láti fún wa ní aṣòfin, ẹ̀yẹn kan fún wa, ẹ̀yẹn má worry pé bóyá wọ́n mọ̀ bíi tí nọ́mbà wọn ti wá, ẹ̀yẹn má worry. Àwọn ò ní Àní dákọ.
Àní dárúkọ.
Kẹ́yìn ọkàn fún wa ní nọ́mbà wọn, káwọ́ ó pè wọ́n, àwọn lọ bá wọn. Bá a bá ti ní personal number, á lọ bá wọn pé iṣẹ́ tá a gbà nù, kò sí nǹkan míì tá a gbà torí tí náà la ṣe wà náà yín. Á lọ bá wọn pé tó, ẹ dákun, a fẹ́ rí yín. Ẹ tá a bá wá lọ bá nílé, tá a rí i pé a lọ bá tí ò bá dáhùn, àwa lè ṣẹ̀ṣẹ̀ wá sórí ètò wa sọ pé tó, a lọ bá lágbájá o, kò dá wa lóhùn o. A ti fàyè lẹ̀ sà. Gbogbo àyè tẹ́ ń wò yìí, àfilẹ̀ ní kódà a lè ka ìròyìn léèfé ká ní káwọn náà ò sọ̀rọ̀. Àyè ń bẹ, ẹ̀yin ẹ̀kàn fún wa ní nọ́mbà wọn, káwọn ò ṣe kínni, ká pè wọ́n, á kàn sí wọn, á lọ bá wọn, wọn ó sì lè ṣe kínni o, wọn ó lè wá ṣe ní gbogbo àtẹ̀jíṣẹ́ tá à ń tẹ̀ wọ́n lè pàwọn ò rí ohun àbí.
á Àtẹ̀jíṣẹ́ ti ẹ̀pọ̀ tó mọ́ ń kà.
Tí ẹ máa gbà, wọ́n lè má rí ti arò, àmọ́ bá a bá lọ bá wọn, à á lè mọ bí ó ṣe lọ. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o. Ó dà pé
Ojú òpó wọn. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ kàn sí wa, ẹ lè kàn sí wa ní ojú òpó ayélujára wa, Kaftan TV Yorùbá náà ní Instagram, Facebook Kaftan TV Yorùbá ni, ní YouTube Kaftan TV Yorùbá.
Facebook.
Ẹ sì wá lè pe nọ́mbà tèmi gangan tàbí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, 080 34.
080 34 86 53 42.
4 86 53 42. 080 34 86 53 42 Náà ní nọ́mbà dókítà Ọlámídé.
080 34 86 53 42.
Ẹ sì lè pe 0034 08116786299. Bàbá ti parí ètò báyìí, ó máa ń wà ní YouTube, so ẹ tún lè lọ YouTube.
Àtàwọn ètò míì.
Àtàwọn ètò míì. Ọlọ́run ràn wá lọ́wọ́, àwa náà ń gbìyànjú. A ní àwọn message níbi táwọn èèyàn ń send sí wa, ó ṣeé ṣe ká má lè ka àtẹ̀jíṣẹ́ yín. Àìlè ka àtẹ̀jíṣẹ́ lórí ètò.
Lórí ètò.
Ẹ̀yìn ètò la máa ń ka. Ẹ̀ bọ̀dá Wàhídì láti Ìlọrin, a kà àtẹ̀jíṣẹ́ yín. A kà àtẹ̀jíṣẹ́ yín. Mr Johnson láti ìpínlẹ̀ Niger, a kà àtẹ̀jíṣẹ́ yín. Ẹ ṣeun, a rí i lẹ́yìn ètò. Bẹ́ẹ̀ sì rèé, Mr Mustapha láti Ìlọrin bákan náà, a kà àtẹ̀jíṣẹ́ yín. Ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir.
Afẹ́fẹ́ sórí ètò ni.
À ń gbọ́ yín sà.
Hello, ọlọ́kọ̀ ló ń sọ̀rọ̀ láti Ìkòròdú.
Láti?
Ìkòròdú.
Yes sir, ní pápápá.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, yìí tó jù ń bẹ́ẹ̀, àwọn olórí wa ló fà á. Wọn ò lè sọ pé àwọn ò mọ àwọn tó wà níbi ìbàjẹ́ yìí. But àti jáde sọ̀rọ̀, ó ní wọn lára. Bẹ́ẹ̀ tí ò bá dẹ̀ sóòótọ́ ọ̀rọ̀, a lè rí solution fún ọ̀rọ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ gbogbo ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ káàkiri pé wọ́n ń jà bì kan, wọ́n para wọn bì kan, ṣùgbọ́n àwọn kan ló sponsor wọn náà, wọn lórí wa.
Èrò tí
Ṣéǹsì àná àwọn olórí yìí, àwọn fúnra náà lọ gbogbo ìbàjẹ́ tó wọ́n kówó jẹ, wọ́n ṣe gbogbo ẹ̀mí owó wọn náà ni láì ṣe kọjá ìwọ́n ṣòótọ́, a lè rí solution. So ó better election tó bọ̀ yìí kan fún èèyàn kọ́kọ́ má jáde, kó ní kó ní ká kúrò ní ilé ẹ̀.
A gbọ́dọ̀ má jáde.
Ọlọ́mọdé rí.
A gbọ́dọ̀.
Bẹ́ẹ̀ ló tó ọjọ́ wọn bá bẹ̀ wọ́n bá fún Nàìjíríà kó sì kọ́ wọn ṣe kọ́.
Ẹ̀dá.
Ẹ ṣe.
À bẹ̀ wọ́n náà ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀bẹ̀ náà la.
Bíbẹ̀ la máa bẹ̀ wọ́n, kì í ṣe pé bóyá sọ pé àní jáde, a gbọ́dọ̀ jáde. Adékòjú jẹ́ mọ̀ lọ.
Ẹ alẹ́, a ò ní rí jù báyìí lọ torí àsìkò wa ti lọ gan. Ẹ tún pàdé wa lọ́la lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ pẹ̀lú Àánú àti dókítà lákòókò kan náà. Àwọn náà máa wá, ẹ̀yin náà máa bá ire lójú ó mọ̀ rí, etí wa ò sì ní gbọ́ Iṣẹ́ tí Adépéjú ló kọ̀ mi.
bí. Kó ọ̀kan lọ́wọ́. Iṣẹ́ tí àlátàjọ wa kàdé lọ́gbọ́n Ọlọ́run bá mi Èdùmàrè. Dókítà Ọlámídé tó gba skiyaski mi skiyaski náà ló ń dágbére fún yín pé ayọ̀ náà látún fi pàdé lọ́la lágbára Ọlọ́run bá mi Èdùmàrè.
Àmín.
Ó
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Àgbo amúlùdùn Ní Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ ròyẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéka.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo.
Tó ẹ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
mọ́ ìní Ẹja tán fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Àgbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ní Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ ròyẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́? Onílé kéka Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.